Ẹ ǹlẹ́ gbogbo ọmọ kóòtù òjíire lólóko káàkiri gbogbo àgbáńlá ayé. Wọ́n fẹ́ fún wa ní sáyẹ́ǹsì Yorùbá kan. Mi ò gbowó lọ́wọ́ yín, mi ò sì gbobì lọ́wọ́ yín, ṣùgbọ́n mo fẹ́ gba etí yín tọ̀tún, mi gba tòsì kẹ́ ẹ lè bá ríbi kọ́rọ̀ sí. Ẹ yá mi létí tọ̀tún yẹn, fi tòsì yín lẹ̀ kẹ́ ẹ lè gbọ́ràn. Ogun ò ní mú wa o, ogun ń bẹ láyé o. Ogun téèyàn fojú rí, ogun téèyàn ò fojú rí, méjèèjì níjọ́ rìn pọ̀nú ayé. Ṣé ẹ rí ohun tí mo fẹ́ kọ́ wa yìí? Ọmọ mi rántí ìgbà mo wà ní àdúgbò kan, mi ní sọ ọ́. Ìyàwó bàbá yìí, bàbá yìí ní owó. Ìyàwó rẹ̀ wá fẹ́ fìyà jẹ. Bàbá yìí bá wọ́n fẹ́ lóòdù káàdì, ẹ́ńjìnì ò ṣiṣẹ́. Bàbá yìí fẹ́ mọ́kọ̀ lóko, ó fẹ́ báyàwó ẹ̀ ṣe. Ara bàbá yìí wálẹ̀ ni. Jẹ̀dí ni, jẹ̀dí ni, ẹ mú nǹkan dúdú ni. Àṣeyàwó ní ń jáwé sóbì. Ìtàn tí mo rọra ń wí yìí ó gùn gan ni o, wọ́n bá ní rọra wí bẹ́ẹ̀ o. Bàbá yìí wá sọ fún ọmọ rẹ̀, ó ní lágbájá wá, ìmàlè lóòdù káàdì. Ọmọ bá ní ẹ̀rì lóòdù káàdì wá ní kíni, ẹ̀ ń sọ lọ́dọ̀ bàbá ọgbọ́n. Ìgbà wọn dọ̀dọ̀ mi jọ́ náà lọ, bàbá ní báyìí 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 báyìí. Mo ní ẹgbàá kìíní yẹn lọ lò báyìí. Bàbá bá já sára. Hey, Olódùmarè o. Ó lágbára, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ní gbogbo agbára, ó lágbára jù ú lọ. Bàbá yìí fún ìyá yìí mọ́jú ni. Ṣé ẹ sì mọ̀ wípé obìnrin ní agbára, Ọlọ́run dẹ̀ fún wọn ní ète, ṣùgbọ́n ọkùnrin ló ní jàǹbá. Jàǹbá àtọkùnrin sì lè jètè obìnrin lọ. Jàǹbá ọkùnrin ó le ju ète obìnrin lọ. Báwọn obìnrin tẹ́ máa ń lérò pé àwọn létè yẹn pé kò sára táwọn ò lè fètè dá, jàǹbá àtọkùnrin ó ju ète obìnrin lọ. Kódà tóbìnrin lè bínú kú lórí ẹ̀. Ẹ̀sùn ọ̀rọ̀ ìdébẹ̀ lónìí ó dijọ́ mi. Bàbá ìyá ẹ̀ wá dọ́gbọ́n fa bàbá. Ní àtijọ́ mẹ́ta lòun bá yín ra aṣọ kúrọ̀ àgbo jẹ̀dí wálé. Mọ́lẹ̀ àti rí ohun tí bàbá bá jẹ́wọ́. Ó ní lọ́dọ̀ lágbájá ni. Èmi ṣàkàn rí pé ìyá yìí ò kí mi mọ́. Ìyá yìí ò kí mi mọ́. Ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀. Àṣé mo jáṣẹ́ rẹ̀ ni. Ìyá yìí ti ní àwọn abólóde fẹ́ lójú kan tí wọ́n ń fin níta. Ọ̀rọ̀ pamọ́ sábẹ́ ọ̀rọ̀ yẹn. Obìnrin mi bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ti pa ọkọ rẹ̀ lápàsáyé torí kó lè jogún. Tí wọ́n ọkùnrin ọba fura nǹkan nǹkan tolú ẹ tán nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin míì náà máa ṣe obìnrin míì tí ò ní rọ́mọ bí. Gbogbo tẹ́sì tí wọ́n bá ṣe láyé wọn kọ́ ọmọ ń bẹ lára rẹ̀. Kìnnì kan genotype ẹ̀ dá, kìnnì kan genotype ẹ̀ dá. Ọkọ ló sì wà ní ọ̀rọ̀. Tẹ́ ẹ bá wá wá ọ̀rọ̀ dé sàlẹ̀ bó lẹ ti fẹ́ mọ tó wà ń bẹ̀. Òun ni mo fẹ́ fún yín. Ọ̀kan ń bẹ̀, ọ̀kan nù rẹ̀ mo fẹ́ fún yín. Kì í ṣe irú tíjọ́ wo, ṣùgbọ́n kan nù rẹ̀ ní fún yín. Má dùn ó dijọ́ tógun bá dé kó o tó ṣe é, ṣe é sílé. Ìǹsọ́ fún yín fi kàmpé, ìǹsì fi wá kọ́sítọ́mà. Tó bá wù ọ́ kó ṣe é ni. Ẹ lọ́ọ́ bá ń wá rù ọ̀ká, àṣẹ ẹ̀rù ọ̀ká, àṣẹ ẹ̀rù ọ̀gà, ẹ bá ń tọ́jú ẹ̀. Ìrù àkéèké ibi tí yọ bí abẹ́rẹ́ gbẹ̀ngà àwọn ẹ bá ń tọ́jú ẹ̀. Ọ̀tán pẹ̀lú ọyọ ọmọ ataare mẹ́ta péré. Ẹ wá ibi tọ́mọ kẹ lọ́ lọ́mú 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 lọ́mú. Tí ẹ bá ti lọ, ẹ forí ko. Kí ni mo ní ká ṣe? Ẹ forí ko. Kí ẹ ṣègbà tẹ ẹ bá fẹ́ bóbìnrin sùn, ẹ máa fi wọ́ bùrántàṣì yín, ẹ máa wọ́, ẹ máa wọ́, ẹ máa màsáàjì ẹ̀. Bóbìnrin gan bá ń lò sójú ìyá màpò rẹ̀, ọkùnrin tó bá fẹ́ gbé aburú gùn kò ní ṣiṣẹ́ fún un. Ọtán, ẹ lọ dán o, yọ bá wa lára mu.
Ẹ́ńjìnì yóò máa jí lóòrèkóòrè, yóò máa jí, yóò máa jí ni. Ọ kò yẹ ọ máa kàn án bí àgbò. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Èyí tá a ti ṣe kalẹ̀ ń bẹ̀ o, ìwọ tó bá fẹ́ rà ó wà nílẹ̀. Nọ́mbà wo lẹ́yìn lè fi kàn sí mi báyà fẹ́ béèrè nípa ìrìn àjò ayé yín ni àbẹ́fẹ́ tọ́jú ara yín lánàá ìwé àtìgbò, ẹ kàn sí Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà mi ò sí fún béèrè o, má béèrè béèrè tí ò ní túmọ̀ lọ́wọ́ mi ní dán lóhùn o, má mẹ́sẹ̀gì mi torí béèrè kan o. Wọ́n tó fẹ́ join private group, owó ni wọ́n fi ń join rẹ̀. Wọ́n tó fẹ́ béèrè béèrè nípa ìrìn àjò ayé rẹ̀, owó ni. Wọ́n tó fẹ́ ṣiṣẹ́ pa ìrìn àjò ayé rẹ̀, owó ni. Tá a bá bọ́ parí iṣẹ́ tán tó fi DHL gbé, owó ni. Tá a bá bọ́ parí iṣẹ́ tán tó fi mọ́tò gbé, owó ni. Kò ṣe jẹ́ nìyẹn. Ní orílẹ̀-èdè Benin, tá a bá bọ́ parí iṣẹ́ tó ní ká bọ́ gbé fún mọ́tò, àwọn tí wọ́n bọ́ gbé fún mọ́tò, ó sanwó wọn o. Kò ṣe jẹ́ nìyẹn. Tọ́ra láwọn ọlọ́kadà tá ń lò. Wọ́n tó fẹ́ káwọn ẹbí rẹ̀ wá bọ̀ gbà, wọ́n bọ̀ gbà. Á dára fún wa o, tiwa lọ́lọ́run ó ṣe o, kò ní ṣe tọ̀tá wa o. Tọ́ èmi ọmọ yín náà ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Òjò kírọ̀ kọ́tà sílẹ̀, olórí ẹnì kọ̀ọ̀kan wa kò ní tà sí wa. Ọ̀yá, ẹ̀mú nọ́mbà yẹn mọ́ ọ́dọ̀ +2348032983298, +2348032983298. Ọ̀yá, gba nọ́mbà orílẹ̀-èdè Benin +2290154651928. Àwọn nọ́mbà yòókù àti nọ́mbà orílẹ̀-èdè Côte d'Ivoire òun lè rí. Tá a bá ti dé orílẹ̀-èdè Benin, àgbàbẹ̀ kọjá kọ́sọ́ sí orílẹ̀-èdè Abidjan. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rí wa, ẹ kàn sí mi ní sóde sí Makasi àbòbò ìfẹ́ lójú ọ̀sẹ̀ kan àbí méjì lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ní sẹ́gbà, ẹ wá gbà ṣe yín lọ́dọ̀ mi. Á dára fún wa o. Ọlọ́run tiwa ni kò sí, má sì tọ̀ta wa o. Ire o, ire kàbí.